The Instagram page. Let's go ahead and mute our point.
Your participation on the Instagram page.
Let's mute our mic.
Let's
Let's go ahead and mute our mic. I never even knew that. I think I love this. I think I love the method that these people working with Baba Mohbad. I think I love the method that they are adopting. This method is that they are not bringing anything out until it is 90, until it is 100%.
Mọ́tà ní mẹ́ta àwọn ẹlẹgbẹ́ mi mọ́mí ọlá òkè.
I'm coming, Mommy Jokem, I'm coming, ma.
Ẹ jọ̀ọ́ ẹ bá ń gbé wọlé o.
I think I love this pattern.
Afẹ́ ṣe afẹ́ ṣe kí.
I think I love this pattern that they are working with. Nothing is outside until it is about 100% done, until it's about 90%, 95% done. And I think it's actually a good one. It's a better method that we are supposed to have actually adopted. But thank you to everybody working with Papa Mohbad. The most interesting part today is that aspect of the GoFundMe where the woman says she's going to promote the GoFundMe and she's going to promote the Access Bank and she's going to ask people to donate money inside her account. Thank you so much, Mr. Laide. Vegetable Island, thank you for joining. Mommy Jokem, Mommy B Gold, thank you so much. Mommy Olamide, mine, thank you. I'm going to start by asking Mr. Laide, which is the only
Ẹ wo ẹ má ti jẹ́ kọ́ láìdé sọ̀rọ̀ aṣọ fún àwa màmá fẹ́ pọnú kó bá mi gbá àwọn ẹlẹgbẹ́ mi mi ò rí wọn báyìí. Àwọn ẹlẹgbẹ́ mi yes àní mẹ́ mọ́mí ọ̀la dá láìdé má bínú o.
One more, Mommy Jokem.
Bàbá alẹ́ rí yẹn o. Ọlá yes àní mẹ́.
Mommy Jokem, let's just yes, Ademen is coming. She has not sent in request. I will bring her up immediately.
Yeah, go ahead.
Send in request. Let me just ask Mr. Laide, for the sake of our people that do not understand Yoruba, let's quickly go ahead and address that. Then we will take some couple of minutes and we'll sing. Mr. Olaide, let's have you. Thank you so much, Mr. Olaide. Yes, and I send a request. Thank you.
Yeah, good evening. What a day. It's a marathon. Thank you. Thank you, Ishtok. Thank you to justice seekers. I'm Rafe today. I think I'll not eat for the next 7 days. Mr. Joseph has referred me, and I'm very happy. Again, has been consistent, and I want to say big up to the team that made the two interview to happen today. And I'm very happy on his submissions. And again, do what is listening. Instagram have been bastardized by this lover, and I think we need to do more. Based on that guy that was asking questions, I was so mad. I was just commenting today, and I don't like when people start to switch or change the narrative of what this man has been saying for the past 8 months. They don't want to listen to what the likes of this lover have told them. And what we need to do now is to just switch the whole game. I love the interview, TV interview, Instagram interview. You can also do CNN anyway. And also Instagram and Twitter. We can also bring him on Twitter. I love the fact that they need to create an account for him again on Twitter. So you need to go on Twitter with a big account. The biggest Twitter influencer should also interview him on Twitter so that people can listen and hear his side of the story. If the other guys, the likes of Abosede and Wunmi, they want to go live, they should go live. And let's just oppose, let's try to differentiate the lies from the truth. It's very clear. Baba Mohbad has been consistent, and I'm very happy what he did today again. So eloquent, eloquent here. He's saying what it is. He's not saying what he did not see. He didn't see those things that some of the things that Kemi was trying to ask. He's not aware of some of them. The only thing he saw, he was saying it, consistency. And again, we got to know that Bella Shmurda already called Baba once. Again, we need to refer to the few weeks ago or few days ago, Sahara Reporters, when Wunmi was saying Zlatan and Bella called Baba Mohbad not to bury Mohbad quickly. Again, another lie busted again. And I've asked both of them on X, Zlatan and Bella Shmurda, tẹ́ ẹ bá fẹ́ ṣánkú, kindly debunk what Wunmi said on Sahara Reporters that you called Baba Mohbad that they should not bury Mohbad quickly. These are the things that we need to be coming out to be telling people how evil Abosede and Wunmi, they are evil. No, Baba is, I disagree with Baba when he said that his friend, they're not your friends, please. Enemy ni Abosede àti Wunmi saying. It is clear. This is war. It is war right now. And we can't continue. We shouldn't allow this thing to be happening in our society. And thank you so much, Kemi Olunloyo, again, for that interview. And you standing strong. Bukky Jesse, everyone, the host, the commenter, the panelists, what we need for the past 8 years, for the past 8 months. We surely get just for but it's going to be a long marathon, a long, long distance and 50-kilometer race. It's not just this 100-meter race. We continue to seek for justice. And please, the GoFundMe, the Access Bank account, any amount we have, 1 naira is not too small. 50 kobo, any money we have, we put in there because it's going to be a big, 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 big month ahead of us. The Corona inquest will also continue again next month, and then I pray we get justice for Mohbad. We are praying, we are hoping. It's not only prayer, we need to put the work. When we are putting the work, we go on different platforms, Instagram, TikTok, and again, sorry, each talk, we actually came up with the Instagram account, the same as X, justice_Mohbad. We can also go on Instagram again to start doing live. Since our great host Arifa and Westo are not available right now. Justice_Mohbad. You can follow that account. We have like 4 to 5 people handling that account, and we'll be going live as well to try to open people's eyes. You know, that guy that called from London, he's still asking the same question we be asking, and about been telling them the same thing all over again. Why they already buried Mohbad. And we need to start going on X and also on Instagram live. We can be doing it simultaneously. We need to get gadget to do this. You know, anybody can just come up and like, and why the person be on Instagram doing that? I can be doing it on X. I'll be doing it simultaneously. It will help the cause of justice. People need to open their eyes, and then definitely are going to get justice for Mohbad. Let's do this. Thank you so much. Thank you, Each Talk. Thank you, Joseph Aloba, Mr. Consistency. I love you so much. You know I love you anywhere you are. When they drag you, I drag them back. And that's the job for me. I will continue to do this till we get justice. We are going to get justice for Mohbad. Thank you so much, Each Talk. Thank you, the panelists. Vegetable Alan, Allegra Mel, Big Goof Joker, Olamide Mine, Pet Ked, Yes and Amen, and commenters. I love you. Thank you.
Yeah, thank you so much, Mr. Laide, for that wonderful one. Thank you for your submission. And I think when you were making your submission, I'm going to say this here, trying to back up what Ayanfe said in the comment section, Mr. Laide. I think you're going to work on that. Since you are very close to, I don't know, okay, let me see you use the word since you're very close to Bella Shmurda. But since you have something, the beef with Bella Shmurda, Ayanfe is trying to suggest that everybody will contribute 200,000 naira that Bella sent to Baba Mohbad and will send.
I said that in the conversation as well.
Okay.
Baba should request his account number, so we send that to the.
Okay, let's refund Bella Shmurda his 200,000 naira back and tell him that we are more than the 200,000 naira that he sends to Baba Mohbad. So thank you so much, Mr. Laide, for that wonderful one. And ladies and gentlemen, let us also follow that Instagram page. I know Baba Mohbad has a PR team. I know he has a PR team that are working, but you know, this one cannot, we cannot overemphasize the need for us to also be on the Instagram to be able to change some narratives that are actually going on. I can't imagine somebody coming out to ask that question after like 8 months, going to 9 months now. So, Mr. Olaide, thank you so much for that step that you have actually taken. The handle on Instagram is justice underscore Mohbad, justice underscore Mohbad. Let us go ahead and follow that page on Instagram. And when the PR team of Baba Mohbad also comes out to come and address us, give us their own Instagram page on TikTok and other X and other social media platform, will also follow. And you know, the old essence, yes, the old essence of all of these things is so that we can be able to change the narrative. And thank you so much. In the comment section, I want to say a big thank you to Mommy Harris, Mommy Alajoke, thank you so much. Mommy Abike Fatuga, I want to celebrate you. IMS, mine, thank you so much. Let me quickly go to Vegetable Island. Vegetable Island, we had an interview this morning, TVC, and we already did an analysis on it. We saw the biasness of the interviewer, but at the end of the day, Baba showed them that he knows what he is talking about. He doesn't need Okay, Mr. Lady, I'm coming. He doesn't need to be prepped to be able to say the truth. But Baba spoke today with all boldness. And today again, I mean, this evening, we just saw Baba Mohbad, being interviewed by Dr. Kemi Olunloyo. But before I ask you to come up, let me quickly go back to Mr. Laide. Mr. Laide, you want to say something? Thank you.
Apologies, apologies, please.
That's
Tomorrow, X Live.
Yeah.
The topic is Joseph Aloba is the only one seeking for true justice. Tomorrow, we are going to deliberate on that. Why he is the only one, why we think he's the only one seeking true justice for Mohbad. And again, he cleared out today by saying none of the celebrity people have tried to reach out to him on this justice. Tomorrow, 4 p.m. tomorrow, Nigerian time, UK time, Sambisa time, US time, maybe 1 p.m. or 12 noon. Tomorrow, 4 p.m. Nigerian time, X Live. Don't miss it. Thank you so much.
Thank you so much, Mr. Olaide, for that one. 4 p.m. tomorrow, Nigerian time. Let's join Mr. Olaide and the entire team on the X app, formerly known as Twitter. Without wasting too much of our time, let's go ahead. Vegetable Island, let's have you. Thank you so much, Vegetable Island. Bless Mom. Thank you.
Wow, that was incredible. I went to the gym. I'm now walking back home, and Baba managed to stay with Kemi and had the stamina to express himself.
Government should come and take care of.
Sorry about that. Sorry about that.
No, it's okay. And he had the stamina to express how he truly feels. Although it must be tiring to continue to repeat yourself and trying to get the message across. He is consistent and he's committed, which is honestly really unbelievable. So I really applaud him for that. And like many people have said now for a couple of weeks, he truly is the best father, I think. No offense to my husband or even my own father, that I think I've come across, especially having to deal with as much as he's dealing with. So, I really do applaud him for that. And I really appreciated you keep clapping for him. I know he wasn't hearing because he was on Kemi's Instagram page. But I'm glad that she was also, there was a time when I was thinking, you know what, Kemi, get on with it, get on with it, because I'm such an impatient person. But I was glad that she was able to emphasize her point of view from, I think that's, is that your phone ish?
Yeah, you can go ahead. You can go ahead.
Oh, sorry. I think she was also able to emphasize her point of view as to what she knows as a journalist and what was leaked out to her by her sources, which I think made for a good narration as to what Baba had been told and what she's aware of, and then trying to put the two and two, two together and sort of amend this puzzle that has been scattered everywhere to try and confuse people. I'm going to be honest with you, Ish. When the guy came on, when she was taking questions and pretended as if he didn't understand what was happening and narrated about him burying Mohbad, I found that incredibly annoying. I think it's got to the point now where it's obvious. It's obvious that some people will continue to push that. And because everyone that either calls them Berekete or on this television show this morning, Your View, or even on this live or Bukky Jesse's live or whoever it is, where Baba is, the first thing they go to is that burying story. They never ask him, why is he relentlessly going after this autopsy? They go straight to that narration. And to me, that is always an indication that that person knows the truth, but they want to keep on pushing this narrative of the burying. They do, and for anybody with any sort of common sense, any human being with any common sense, instead of asking him that, you could ask him, what did they tell you killed Mohbad? Instead of going straight to the burying. Do you see what I mean? So to me, it always indicates that this person is playing silly. They're playing as if they are not aware of what's happening, but they are clearly. So I just don't buy into that idea that he didn't know what was being discussed beforehand and he had just come in. I don't think anyone's confident enough to start to just go into a live and then decide, oh, I'm going to go up there and ask a question when you've just come onto a live as well. Come on, we're not three here, we're adults. So that's to one side, but Baba said a lot. I think a lot that so many people analyze on here. I'm glad that he mentioned about Karimo, because in all honesty, when she came out and apologized, I didn't buy into it. I think that that is, how can I put this in maybe I'm now skeptical of many people, but I think that Karimo is coming out to try and lure Baba into an entrapment situation where he may accept her apology and maybe get him to start communicating with her and then later on leak some conversations that they may have. So I don't trust her anyway, as to what her apology is. I think she can stick it. And I'm glad that he mentioned that because of her recklessness, he put her life in danger. He really did.
And I think that that needs to be emphasized more, how dangerous these people have been, not physically, but emotionally towards this man. And that their consequences, because of what they said, you know, they could have had dangerous consequences to him being brutally attacked by people. He was not comfortable to even come out of his own home or go and grab something to eat. I think that is appalling. So I'm really happy that he was able to talk about how this affected him emotionally in his own life and how he's not able to get on with his everyday sort of routine. So people can truly understand what he's passing through, like he said this morning. So I thought that was important. I know he said that he loves his ex-wife. Look, it's fine. I think I understand what Baba meant by that, but at the end of the day, like Olayede said, this is war. I think the time for that is now past. And it must be incredibly frustrating and really, really, really difficult to having to go through this process alone when you know that the rest of the family are cowards. They're not strong enough to fight this battle against the evil people that committed this crime. So I'm glad that he touched on that. I'm sorry, I'm out of breath. I'm walking back from the gym. But yeah, I'm really happy that Kemi had him on there, and I'm glad that she even discussed the situation of the police, the GoFundMe, and how she's going to promote that. And I'm also glad that this conversation took place on Instagram. Like Olayide said, that is the place where most people have managed to twist the mind of people to get them to follow their narration, their false narration. So I think that was a really good thing that she was able to interview him on there. I would like to see more of this, like Olayide said, and yourself, Ish, him doing interviews. God knows where this would lead to. I hope it just doesn't stay within Nigeria. I think this will give Baba room and opportunity to maybe even have a conversation with the BBC again, and give them an update as to what's happened of lately since they left him, since their last interview with him, because it will expose the government's underbelly and how they've tried to sabotage this case. So that's what I'm going to say. Oh, I'm so out of breath. And I'm going to go down to listening to give other people an opportunity to come up and speak. Thank you.
Okay, thank you. Thank you so much. Yeah, thank you so much, Vegetable Island, for that wonderful one. I really appreciate you. It has been a very busy Friday for the Justice for Mohbad team, and I think we need something like this at this very moment. Why some people believe that Baba Mohbad is just sitting down, folding his hands and doing nothing. It's a shocker to everybody, including those that are truly supporting the man. It's a shocker to everybody that this happened today. And just like I said earlier on, we needed this at this point in time to show the people that Baba is not just sitting down. This man is trying his possible best to get justice for his son. And he kept emphasizing on some particular aspects where he needed the government to actually step in. And I want to say a big thank you to everybody that made it happen, to Gregsy and every other person working tirelessly to make sure that Baba is never tired, and to those that are supporting financially and every other way. So if you missed the interview, in about 2 minutes now, I'm gonna go ahead and upload the video of the interview. Should in case you missed the interview, just go to my page, to this particular page, just go to my videos. You're gonna be seeing the interview. It's gonna be part one and part two. So if you missed the interview, just go there, the one he had on TVC this morning, and see the great job that the man did. And if you are gonna make your submission, please you make it snappy because of the time, so that everybody coming up can be able to make their opinion known. Thank you, ladies and gentlemen, for your time. Let me quickly go to Mommy Jokem. Mommy Jokem, it's nice having you. Thank you so much, Mommy Jokem. Yep.
Dúpẹ́ o. Yes and amen. Èmi ò make submission tó lọ fà fà fà. Honestly, right now, I'm back with full energy. I'm happy. I'm filled with joy inside me, and I feel like dancing right now. Ẹ̀yin tèmi dà, okay, oh, okay.
Ní tèmi ní tèmi o, mi ò bá wọn sí nídìí ọ̀tẹ̀. Mi ò jẹ́ bá wọn sí nídìí àbòsí o. Ọwọ́ mi máa rè o, funfun nẹ́nẹ́. Bàbá alẹ́ rí yẹn o. Yẹ́sà ni mẹ́ṣọ́ ò lè gbórin ni ẹ bá gbé mọ́mí ọ̀la sókè.
Go ahead.
Mo wà
Bàbá
Bàbá alẹ́ rí yẹn o. Bàbá alẹ́ rí yẹn o.
bàbá
Èṣù gbé wọn gbé wọn kò ṣeé gbé o.
Bàbá lẹ rí yẹn o.
Bàbá alẹ́ rí yẹn.
Lẹ́rìí yẹn.
Bàbá lẹ rí yẹn.
Bàbá alẹ́ rí yẹn. Èṣù gbé wọn gbé wọn kò ṣeé gbé.
Bàbá lẹ rí yẹn.
Bàbá alẹ́ rí yẹn. Ẹ dìde, ẹ jẹ́ ká jọ gbé Joseph ga, ẹ jáde. Ẹ wá bá wa gbé Joseph ga, àtònílé àtàlejò.
Bàbá lẹ rí yẹn.
Ẹ gbé ga, àtọmọdé àtàlàgbà.
Hey, Eva. Ọlọ́run ìmọ́lẹ̀.
Ẹ gbé ga, ẹ dìde.
Ẹgbẹ́ga.
Ẹ wá bá wa gbé Joseph ga, ẹ jáde. Ẹ jẹ́ ká jọ gbé
Gbéga,
Ẹgbẹ́ga.
Joseph ga, àtònílé àtàlejò.
gbéga.
Ẹ gbé ga, àtọmọdé àtàlàgbà. Ẹ gbé ga.
Àlejò ẹgbẹ́ga.
Joseph ọmọlọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin àṣà. Orí lóye ọmọ ó yẹ bá mi pàtẹ́wọ́. Rọ́gẹ́dìtì ló sọmọ dàjànàkú. Àrídùnnú ni ẹ́ ní ilẹ̀ Yorùbá. Ìwọ bàbá tó fi ń ṣàdúrà fún bàbá.
Ẹ̀yà.
Wọn wo ẹrẹ́rìn kọ́lọ́ májò dàrí sunkún. Ṣàrà lójú ọ̀tá ò tó ẹ tẹ̀gbintẹ̀gbin.
Bẹ́ẹ̀ ni o.
Ṣàrà lójú wọn.
Ṣàrà lójú ọ̀tá ìyá mi, ṣàrà lójú wọn.
Ẹ ṣàrà lójú ọ̀tá tó wo tẹ̀gbintẹ̀gbin. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Olúwa bá fún wa, bàbá o, bàbá.
Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa.
Olúwa bàbá sí fún wa.
A ní bàbá kan o, bàbá ra tó mọ yìí ọmọ kò fi wá ṣeré.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Bàbá ra tó mọ yìí ọmọ ó ní làákàyè o, bàbá ra tó mọ yìí ọmọ.
Bàbá rà tó mọ ìyá ọmọ. Bàbá rà tó mọ ọmọ.
Ẹ wá wò, ẹ wá wo Joseph Alọ́ba, bàbá àrà tó ń múnú wa dùn. Ẹ wá wò,
Ẹ wá wò ó.
ẹ wá wo Joseph Alọ́ba, bàbá àrà tó ń múnú wa dùn o.
Bàbá rà tó mọ ìyá ọmọ.
Bàbá ní pé ó ní kòtò ayé àbí kòtò ọ̀run ti tẹ̀lé Lúsà lọ. Ó mo fò lórí bẹ́ẹ̀dì, mo tún ta padà ní ẹ dé o.
Yeah, please, Eba, yes, yes. Go ahead, ma. Go ahead, ma.
Òyìnbó yìí náà lọ fi ta Nàìjíríà.
Please, Please, because of our people that don't understand Yoruba, please, mommy, my baba mix it.
Àwọn kòtò ọ̀run gba pátá series one.
Oh, sorry, my people, you know, English is a borrowed language. I love Yoruba music gan, and I don't even know Baba in Yoruba, in English language, how to speak there, to sing that one. Maybe àwọn pàdé mi, àwọn èèyàn mi, they can say that. But for me, this night, I'm filled with joy. Honestly speaking, I am proud of Mr. Aloba. I'm so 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 proud of him. Wọ́n ní téèyàn kan bá ká ẹni títí ẹ̀, wọ́n lọ́lọ́run máa tẹ́ rug, and that is what is happening right now. I'm so proud. In fact, those questions they are asking Baba, even èyí tó tiẹ̀ ṣe pé méjì fún tó jápa, I was like, tó bá jẹ́ orí TikTok gan ló wà á ti gba dọ́sìn lè pè pẹ̀lú nǹkan question òpònú tó lọ bèrè. But I'm just so happy right now. My energy is back. My energy is back. And Baba said something. He said he's ready to go to any length to seek justice for his son. Ẹ wá ní kí n má jò. Ṣebí ṣebé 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 yé ṣebé mi ló yé bí mo ṣe ń pe Joseph.
Ṣebí
Mo lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n ṣá máa pe Joseph.
Ká máa gbé Joseph ga o.
Mo dẹ̀ lè tayà sókè kí n ṣá máa pe Joseph.
Kàkà máa gbé Joseph ga.
Ṣebé mi lóye bí mo ṣe ń pe Jòsí, bí mo ṣe ń pe Joseph o. Ẹ lígalígalí ẹ Joseph dé. Ohun tó bá wù yín ní kẹ́ sọ.
Ohun tó bá wù wọ́n ní kán sọ.
Lígalígalí Joseph dé.
Eh? Eh?
Ohun tó bá wù yín ní kẹ́ sọ. Wọ́n sọ̀rọ̀ Tinubu ó di president.
Go on, go on.
Wọ́n sọ̀rọ̀
Oh,
Bẹ́ẹ̀ni,
Sanwó-Olú ó di governor. Àsìkò Joseph
eh?
yes o.
Mare ó máa gba justice.
Oh,
Lígalígalí Joseph dé.
Àmì àṣẹ. Ẹ́
Ohun tó bá wù wọ́n ní kan sọ.
eh? Lẹ́yìn ká sọ.
If you are proud of yourself, Come out to me, come and grant interview the way this man granted some interview today.
ó káre. Ò ní pẹ̀jẹ̀.
Come out and grant interview.
Ó yá now.
If you know say it's sure for you, come out and grant interview.
Abọ́sẹ̀dé.
This man have been consistent with what he has been saying.
Kò tọ́ Ọlọ́run kò ọ̀run gba pátá series one.
Oh, Daddy gather money, oh, make I go poly.
Oh, make I go poly.
I go poly, but I no go class, Daddy.
I go poly but I no go class, daddy.
I am sorry. Ah, Daddy Mohbad, we are sorry on behalf of Mohbad.
We are sorry, Daddy.
We are sorry.
We are proud of you.
We know he made a lot of mistakes, but as mothers, please forgive him. He has already apologized while he was alive. Look at this man.
Yeah.
Ẹ̀yin kan tẹ́ ẹ̀ ní bàbá tó ṣe mú síta.
Daddy, I am sorry.
That man's that the man stood his feet down that no justice must prevail, and some set of gullible people will be there abusing him, cursing him. Ah ah, we mothers, we are proud of him. We are proud of you always. We have been proud of you, and today is an extraordinary one from us. We are proud of you, Joseph Aloba. You make us proud today, and I believe this night I'm going to have a sound sleep because you have eased all the tension in my body. Honestly speaking, I'm speaking from my mind. You have eased all the tension in my body right now. I'm proud of you, Mr. Joseph Aloba. I love what you did. I love the way you comport yourself. I love the way you respond and give answers to some questions that doesn't need answer from those people asking questions. And Dr. Kemi Olunloyo, thank you so much, ma. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. 101 million kisses for you, ma. God bless you, ma. Thank you. I appreciate. This is what they call an interview. And TVC, hope you are learning, because this morning you said Baba should keep quiet. Àwọn tó wà lára yóò bá yín sọ̀rọ̀. Hope you learn now how to interview somebody that is grieving or somebody that is seeking justice for his son. Hope you people are learning now. Baba, we are proud of you. I love you. I can sing from now to morning for you, but Ishlock will not allow me. I don't know why, but I'm just like, pé ṣàṣàngélé tẹ̀lé lùsà o, ó ti tẹ̀lé lùsà o.
Thank you so much, ma.
Ẹ wo kòtò ayé, kòtò ìmùlẹ̀ o, kòtò ayé.
Thank you. Thank you so much, ma.
Ẹ ní kòtà. Comfy, heaven no sure for Comfy o, because me, I no.
Thank you so much, ma. Let's quickly go over.
Eh, ya Mohbad, shame on you. Shame, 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 shame on you.
Thank you, ma. Thank you so much, Mommy Good.
Olóyin ẹ ti tẹ̀lé Lùsà lọ. Oh God.
Thank you. Thank you, Mommy Good.
Okay.
Yes, ma. Thank you so much.
Ordinary senator, honorary doctor ish.
Yes.
Ordinary senator, honorary doctor ish.
Thank you, jare. Pet each talk pet care say make I use in turn sing o. Abeg, make pet no tell me say I no sing, make I go bring my book. I say, Baba Mohbad o.
No problem. No problem, ma. Let's give Mommy iOS. Yes, ma. Thank you so much, Mommy iOS. I'm supposed to go to Mommy Be Good, but let me borrow. Mommy iOS, let's have you, ma. Thank you so much, ma.
So, ordinary senator, I would really want to make a request that you find me this Bob Marley song that says, "Get up, stand up, stand up for your right."
Yes, ma. Okay.
Please help me, please.
Okay, no problem.
We can learn from this that if you a closed mouth is a closed destiny. Don't let anybody shut your mouth, no matter the situation, the position you find yourself. Speak out. One day, somebody will hear you. The world would hear us. And I'm so proud about this. I'm so proud about Baba. Kọ́ má sọ pé kò lè dá. Kọ́ má sọ pé kò lè dá fún Josie mọ́ o. Kọ́ má sọ pé kò lè dá.
Ẹ yé má sọ pé kò lè dáa. Ẹ jẹ́ má sọ pé kò lè dáa fún Jósì mọ́ o.
Adìyẹ tí ó kú sì máa jàgbàdo. Kọ́ má sọ pé kò lè dá.
Adìyẹ tí òkú ṣì máa jàgbàdo.
Tí máa jàgbàdo.
Kọ́ má sọ pé kò lè dá.
Wọ́n wá sọ pé kò lè dá.
Eba, yeah?
Ẹ bá mi ra bàbá, ra bàbá, ra bàbá, ra bàbá, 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 ẹ bá mi ra bàbá fọ́ba ògo.
Bàbá, Baba, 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 Baba,
Ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé.
Ọba tẹ́rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé.
Ijó ẹ̀dá ẹ̀yin abiyamọ, ijó yídà, ijó yídà, ẹ̀sọ̀jí, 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 ẹ̀sọ̀jí.
Ijó kí n bá jó fún bàbá, àrà kí n bá dá fún bàbá, ijó kí n bá jó fún bàbá, àrà
Ijó ọpẹ́ rẹ̀ dà.
Ijó kí n bàjó fún bàbá, àrà kí n bàdá fún bàbá.
kí n bá dá fún máa jíjó ọwọ́ ọ̀tún, ó yá ká lọ, kí n bá dá.
iOS, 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 ẹ ní sùúrù, ẹ má fi ralẹ̀, níṣẹ́ ni kẹ́ ẹ gbé kó dùn.
Thank you so much. Yes, ma. Yes, ma. Mommy,
Ishtok ó dẹ̀ ní sùúrù fún wa.
I'm coming. I'm coming, ma. I'm coming. Mommy Jokem, pardon me. I'm coming, ma. Let's quickly, we have to their submission so that we make the submission and go back to the next entertainment session so that we'll be able to entertain ourselves.
Ah, màmá rere o.
Mommy, yes, you still want to say something while we go to Mommy Big Gold?
Yes, so I think I actually joined in the last part, and I think it's also very, very important for me just to bring our attention to it. And it's quite unfortunate to listen to the fact that, nobody from the musical industry where his son actually identified with, showed up to him, even just to place a call to this man. So it shows that, see, I don't
Concert.
So I don't know how all of them, just decided to leave Baba on his own. Even if you can't come out and fight for justice, at placing a call, you even to the man, is it goes a long way. But none of them, even those that he did collabo with, I was surprised when he even said, he mentioned that of Chike, which is the most recent before the guy. Yes, thank you. Please let me just finish this summation. Yeah.
Yes.
So even Chike, that you at least he did the last collabo with before he passed, cannot even say, "Let me look for the father of this guy," knowing fully well that this man has been going helter skelter, he has been helpless, he is in need of things, and you are going up and down promoting the song just to favor you. It's too selfish, and it shows how wicked the heart of human beings are. How can a whole lot until all of them that were mentioned? I was just looking, eh? I was even praying that Baba should just say, yes, somebody called. And at the end of the day, my heart was completely broken. What will it take them? Is it because this man is a carpenter? If it was the father of Davido, all of them would have gone to that house and even spent weeks there enjoying themselves. It shows that ọwọ́ epo òun láráyé ń bá ní ńlá. So I really, really appreciate Baba for, I know he's not easy on him, but I believe God has really strengthened him, and God will continue to strengthen him, and he will fight until he gets justice. And very soon, not so long, God will really, really, wipe his tears away completely. Although this is an irreparable loss, but we believe that once he gets justice, his thirst and his hunger will be satisfied forever. Thank you, everybody, for supporting this cause. God will continually be with each and every one of us. And if you gbà o, and if you ẹ̀san, lágbára Ọlọ́run, gbogbo ọmọ wa tiwa náà wọ́n á rí ògo wọn lò. Ayé ò ní dá ọmọ wa lẹ́mi légbodò lórúkọ Jésù. Thank you so much, everybody. I really appreciate you. Thank you so much. God bless you.
Thank you.
So let's dance to that Bob Marley song, please.
Thank you so much.
Let us get up and dance.
Thank you so much, Mommy Harry, yes, for that wonderful one. I want to say a big thank you to everybody in the comment section still standing strong for the justice for mohbad on all platforms. Thank you. It is one goal, it is one objective that we have. It is to get justice for mohbad. Though we know that this cannot bring mohbad back to life, but we believe that when we get justice for mohbad, it will be able to curb so many things in our society. So thank you so much. I'm going to go ahead and play this song while we, after that, we'll go and we'll go to Mommy B Gold, Mommy Olamide, God's Protection, Pet Cage, my brother, and I will go to Yes and Amen. Then we'll play some couple of music. You know how we do it on this platform every Friday, but because of the importance of this interview, we cannot just go straight to the, we cannot just ignore the interview today, as important as it is to this cause of justice for mohbad, most especially when it comes to the funding of the GoFundMe and some couple of things that Baba said today. We cannot just go ahead and start the entertainment, but It was important, it was necessary for us to just hold on and move to the next thing. So let me play this song as requested by Mommy Jo.
Happened. Then the man is still asking question and you want to nail him for asking question that what killed his son. Uh-uh, it is not done. If it were to be in the opposite side, we all know where Mohbad will be by now. So why should it now be? We should stop this attitude of we women. We women, we should stop this attitude of women supporting women. When we see a woman doing something wrong, let's point it out, oh her, that what you are doing is not right. You can't be doing something that is wrong and you want people to be, we want other women to be supporting you as if you are an egg. Life is not like that. Èèyàn tó bí ọkùnrin ló bí obìnrin náà. So orí tọkùnrin, orí tóbìnrin tó fi ṣayé ló gbé wáyé náà lọkùnrin gbé wáyé. So we should stop all this attitude of women, because I'm supporting you because you are a woman. I can't say because you are a woman, you did something wrong, I have to be following you completely, but blankly. We need to put a stop to that. I'm like, I know by God's grace, Baba will get justice. We will all get justice for Mohbad, because somebody cannot just die like that without having anything to say about it. It's not possible. Kò sọ̀rọ̀ ọ̀rọ̀ púpọ̀ gan ò ká gbọ̀n mọ́. Baba should just keep on giving the interview. Even I want him to go to that, what is it called, CNN. I've been on this CNN issue ever since from the beginning of this struggle. I've been telling them, let's take these things to CNN, take this thing. But thank God we are realizing it now that we have to take it further. Thank you, everyone.
Thank Yeah, thank you so much, Mommy Be Good, for that wonderful one. All ideas are welcome and they will be attended to as time goes on. So I want to say a big thank you to you, to all the people, Mommy Be Good, Mommy Jokem, Mommy Harris. Thank you, Mommy God's Love, God's Protection, Mommy Olamide, Pet Catch, my brother. Yes, and amen. Thank you so much. Without further ado, let's quickly go to Mommy Olamide. Mommy Olamide, good evening to you from this part of the world. Thank you so much for joining us today. The interview, Dr. Kemi Olunloyo and Baba Mohbad. What do you have to say?
The interview, Dr.
Thank you.
Kemi.
Ah, good evening, everybody. Good evening.
Good evening, ma'am.
Good afternoon. Hey! Mo ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Kábíyèsí ọba ńlá o. Hey! Bàbá Mohbad. Ah! Lẹ bá fàájà. Yeah. Anyway, good afternoon, good evening, everyone. Mommy Jokem, thanks for your songs and what's his name? Olaide, thank you very much for your submission.
Adé adé Adé.
Gbogbo ẹ̀yin abiyamọ. I know say you dey o, èmi gan dey, ọmọ kérúbù ni mí, oníṣẹ̀kẹ̀rẹ̀ dẹ̀ ni wá. Anyway, hi Jesus, we thank God. Bàbá Mohbad, Bàbá Mohbad, Jesus, ẹ ti fàájà, ẹ ti gbé kúrò ní level Naija, ẹ ti gbé lọ international. Èèyàn mẹ́rin ni mí, Màláìkà ni mí, don't fuck with me. I am giving them the vibes. Now let them take the vibes. This is just the beginning. Wunmi, ọmọ Adébánjọ, wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ láàárọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ǹjẹ́ tí wọ́n bá ti gbọ́ràn kò ní dé level yìí, level yìí dẹ̀ ti kúrò lọ́wọ́ Naija o. Kẹ máa sá láti bí sí kinní kan, me I don't know how to put that one. But once it reaches the international, it will have to go to the United Nations and with Kemi Olunloyo, ọmọ Kemi Olunloyo, ó ń gbá lórí ẹ o, no shitting. Ẹ lè fìyà jẹ bàbá yẹn kí bàbá yẹn kó máa ru òkú ọmọ ẹ̀ kiri. O dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. And the death certificate or the what do you call it, the hospital report was in your hand and you were in the car. There is no way that the truth will not come out. I give it to Kemi Olunloyo and I give it to all the hosts. Each talk, thank you so much. Gorexi, everybody, ẹ̀yin abiyamọ, mo kí yín.
Mo kí yín, mo tún kí yín. Abiyamọ ló ń kí abiyamọ, ó ti yé yín. Ọjà tẹ́ fi ń pọ̀n wá kò ní jábọ́, kò ní já. Abiyamọ ni yín. Jokem, Mommy Rich Grace, a gbọ́dọ̀ má kí abiyamọ because without a woman you can't do anything. Ìjọ kìíní àná, Wùmí, you called us, you called all Nigerians. Àwa abiyamọ àdẹ̀wà jẹ́ ìjà abiyamọ lẹ́rí yìí o. Àní Ọlọ́run níjà fi kú báwọn ṣe máa ń sọ, àní rí kú ọmọ o, àní rí kú ọ̀dọ́ o. All our youths, may the Lord continue to protect all of them because war has just begun. Ní level tí wọ́n ti gbé lọ. Do you remember that somebody came out and said that they have gone to the CNN? Eh? Ṣé ń gbọ́? You hear CNN? Kemi Olunloyo said that Baba's PRO should forward all the GoFundMe. Ó yá, ẹ máa ṣe accountability ká máa rí gbọ́. I did a video. Mo ní ẹ̀yin àgbààgbà ẹ dá sọ̀rọ̀ yìí, no wàhálà. Mo nínú ọ̀rọ̀ tí mo sọ, I said àánú á fọhùn fún bàbá Mohbad. Àánú ò dẹ̀ tí ì fọhùn, àánú máa fọhùn sẹ́ẹ̀. Torí abiyamọ ò ní gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má ta sí wéré. Ó ṣe bí òwe ẹ̀yin àgbààgbà tẹ́ wà lórí panel. I leave the what do you call the kìíní kan àbí báàlẹ̀ tí ń sọ ní èdè yín. Istok, over to you, my darling. Akànní Àyìndé,
Thank you so much, Mommy.
Ọmọ rere làkànní lọ́dọ̀ mi o.
we love you.
Ọmọ rere làkànní lọ́dọ̀ mi.
Ọmọ rere làkànní lọ́dọ̀ wa.
Ẹ má pa Àkànní o.
Eh?
Ẹ má nà Àkànní o. Ẹ má sọ̀rọ̀ Àkànní mi láì dáa.
Ẹ má ṣàkànní o. Ẹ má ṣàkànní mi dá.
Ọmọ rere làkànní lọ́dọ̀ mi.
Akànní lọ́dọ̀.
Thank you so much, mommies. I celebrate you all. I celebrate you. Thank you so much. Mommy Olamide, Mommy Joke, Mommy Harris, Mommy God's Love, Mommy Ola Flair, which is also Mommy Olayinka, Mommy Be Good, God's Protection, Pet Cage. Yes and amen. Thank you. Ladies and gentlemen, I want to welcome us in once again. In a short while, we shall be listening to some music. We shall be dancing. I know we want to dance and I know we want to celebrate. We're going to go ahead and celebrate in no time. So let's quickly go to God's Protection. God's Protection, Justice for Mohbad, Dr. Kemi Olunloyo, Baba Mohbad. What do you have to say?
All.
Thank you so much.
Justice for all. Good evening, everyone.
Yeah.
I greet all the Abiamas that are in this house.
Evening to you.
I greet every one of you. Ẹ wo, ẹ ní fi irú ẹ̀san fún Ọlọ́run ní fi irú ẹ̀san fún yín lágbára Ọlọ́run. Ẹ ní mọ ibojì ọmọ, ẹ dẹ̀ ní mọ sàárè ọmọ. The each, do you know what? Because the interview that Baba did this morning, I'm not there, I'm not aware. But I later listened to the interview because they have already posted it online now. So I'm very happy. The way they even want to twist the interview, still yet, Baba still give his point that the DNA is a must. They must do the DNA. And Baba said, if they do the DNA, he will know the actual thing that killed his son. So that one is already stamped. So also Kemi Olunloyo, that woman, she's a very wonderful woman. I'm very, very, very happy this night. The way Baba is granting interview. Wunmi, if they born you well, come out, come do another, come do another, come talk another lie. Make Baba dey debunk am. We dey here gidigba, 100% assurance. You lie, we debunk. We no dey go anywhere. This year, they never tell you say me you no dey gree for anybody. No gree for anybody. Dish, please, can you permit me to sing a song, please?
You can go ahead. That's no problem.
Okay. Bàbá ìmọ́lẹ̀, àṣeyọrí ń bọ̀ lọ́nà o. Kan ló ń jà fún justice, àwa dẹ̀ leléyìí àṣà látìlẹ́yìn rẹ̀. Ọlọ́run rí gbogbo ẹ̀. Ní àjọṣe láti wá rí ọ̀nù Ọlọ́run kò ní kú gbé. Àwùmí ó mọdé ní ṣerú ẹ̀ mọ́ o. Wùmí o, ò dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́ o.
Ṣèbí ìmọ̀lẹ̀ sọ fún ẹ, ó ní tó bá pẹ́tẹ́ tí ń ṣe iṣẹ́ olórí tòun lẹ̀ fi máa ṣàṣemọ́. Ìmọ̀lẹ̀ sọ fún ẹ, ṣùgbọ́n ìwọ dẹ̀lé ò gbọ́n. Ẹ̀yin abiyamọ ayé, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi, ẹ má jẹ́ kọ́mọ yín lọ bẹ́ẹ̀. Ilé Wùmí Adébánjọ, ẹ jẹ́ kó dèèwọ̀ fún yín o. Ilé Abọ́sẹ̀dé tẹ́ rí yẹn, ẹ jẹ́ kó dèèwọ̀ fún yín, torí tọmọ yín bá débẹ̀ tán, wọ́n mọ̀ bá yín fẹ̀mí ẹ̀ ṣòfò ni. Mr. Loba, calm down, the victory is coming, it's always near you. Mr. Loba, má máa bẹ̀rù o, ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, adùn ló dẹ́ ń gbẹ̀yìn ewúro. Adùn ló máa gbẹ̀yìn ẹ o, adùn ló máa gbẹ̀yìn ẹ o. Èmi ti rí ìdùnnú lọ́dọ̀ rẹ, ọ̀dọ̀ Ọlọ́run la máa padà dọ́pẹ́ sí, ọpẹ́ ń bọ̀ lọ́dọ̀ rẹ. Please let me stop there, don't worry. Ó máa fún wa mú mọ̀.
Okay. Queenie, oya, Mommy Olamide, wait. Mommy Olamide, wait. Queenie, oya, come and rap. Mommy Olamide, wait. Queenie, come and rap.
I don't wait you.
Immobilization wa sign. Immobilization assign gbogbo in God's protection. So
Ẹ ti dáràn lẹ́nu, ẹ ti dáràn.
Bàbá máa mẹ́ńtọ̀ gbogbo wọn. Àwọn tó ń pera wọn ní rápà àrí kankan tí wọ́n ń ṣe látijọ́ yìí o.
Okay, thank you so much, God's protection, for that wonderful one. I celebrate wonderful one.
Àwa màmá la tún wákà fún yín báyìí. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣe normal.
Yes, ma'am.
DNA, okay?
Yes, let's quickly go to Mr. Petkej. Petkej, my brother, it's nice having you once again. We had a discussion on that. Okay, Latisne will sign. Ah, okay, no problem. We had a discussion earlier on today, talking about the interview that Baba Mohbad had this morning on TVC, and you gave your point of view. And I'm once again this evening with Dr. Kemi Olunloyo. And what do you have to say concerning the interview? Thank you so much. Yeah.
I have already promised Mommy Jokem to take my place. Honestly, when we are having nice time like this, me, I don't like talking.
Ṣé bà mí?
I love staying at the comment section and just be enjoying myself. So Mommy Jokem, ẹ fún wa lórin.
Yeah.
No, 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 Mommy Jokem, wait.
I got you.
Mommy Jokem, hold on.
I got you, Pet Cage. I got you. I got you.
Mommy Jokem, I'm coming.
So you can drop me.
Mo fẹ́ lo
Akànní, Akànní, it is mother's night yo.
Akọni kí ló dé náà?
Akànní, Akànní, kò ṣe normal.
Pet cage time ni mo fẹ́ lo turn pet cage lélẹ́yìí. Mo fẹ́ lo turn wọn. So please, mi tí kan kò tí kan turn mi o. Yeah, my people, my people. Yeah, my people, my people. Joseph Aloba no gree for anybody. Bàbá ti tátán sójú títì. Bàbá sọ wípé àfi kí òun gba justice fún ọmọ òun. Ó ní ah ah ah, everybody. Ẹ bá mi wá ikú tó pa ìlérí Olúwa. Bàbá tátán, bàbá tátán, rapper làwa o. Àwa kì í ṣe rapirapi rapper, rapper làwa.
Ah, ó ga ọ talent wa kíá o.
Bàbá ti tátán, bàbá ti tátán. Bàbá sọ pé wọ́n ti gé òun létí lọ. Ó ní sẹ́ àfi kóun gba justice fún ọmọ òun. Bàbá ti ké pe international body. Ó ní kó bá òun dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah ah ah, plenty enemy. Oh, Mummy Ọlá wey dey follow me.
Wéde
Olómi. Hey, hey.
Jẹ́ kán mú mi.
Má jẹ́ kó mú mi, even if
Jẹ́ kán mú mi.
Pẹ̀lú àṣẹ
I die
Even if na 9
Ọlọ́run.
me.
minutes. Èmi ọmọ ghetto.
Yes, àwa abiyamọ, àwa ò ní gbà, àwa abiyamọ, a ti sànjá
Àwa ọmọ Jósì.
Ah, nígbà o, we no gree for anybody.
wa, ọjà wa ò lè tú nítorí wípé ijó ọmọ láfòwúrọ̀ wa jó, ẹbí ọmọ ẹfẹ̀ ẹ̀yìn sọ, oh, plenty enemy, oh, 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 wey dey follow me.
Yeah. Wey dey follow us.
Má jẹ́ kó mú mi, even if na die me. Yes, and name wà ń bí àníṣe, yes and name iOS, God's love, Olamide,
We have to go to the studio.
Yo, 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 yo.
Pet Cage, Big Gold, God's protection.
Eh? Yes o.
Àkànní mi náà wà bí a ti sátán, wọ́n ti gé wa létí lọ, àwọn ò gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí.
Eh? Bẹ́ẹ̀ni o. Akànní o. Eh?
Justice must prevail, justice must prevail.
Àgbọ̀ kankan. Àgbọ̀ kankan.
Plenty enemy,
Àgbọ̀ kankan.
Yeah.
yeah, wey dey follow me.
Wey dey follow us.
Wey dey follow me.
Má jẹ́ kó mú wá, even if na die
Má jẹ́ kó mú mi.
Ṣàbùn mi.
me. Àwa ọmọ ghetto.
Ah, kọ́mọ mọ́ ah.
Even if na die me.
Oh. Eh?
Àti dájú ló mọ́tò.
Mọ́tò.
Àwa Grace na auto automatic
Hey, mo bá
I grace na auto.
wọ́n fẹ́ bá wà ya fọ́tò. O o o, kòtò ọ̀run, kòtò ìmùlẹ̀, Abọ́sẹ̀dé
ìmọ́lẹ̀. Eh?
Àwa ti gbéra.
Ṣàṣàmbele 27, 29, níbo lójú ẹ wà? Ó tẹ̀lé Lùsà lọ, kí ló lọ ṣe níbẹ̀? Plenty enemy. Ṣé ti rí rap?
Yo, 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 yo.
Etí rí àwa rapper, ṣé òun wa ọdún ni?
Kòtò ọ̀run gba
Honestly,
When they follow us.
pátá
bàjẹ́ kan mú wá.
3 1.
Even if night die minute. Joseph Aloba, we are proud of you.
That I minute.
Father of the year, we are proud of you.
Eh?
O ti ta tán, o ta tán sórí títì.
Yes, o. Bẹ́ẹ̀ni o. Oh yes.
You stand for your right.
Bẹ́ẹ̀ni. Oh yes.
That is why we Abiyamos, we are solidly behind you.
Bẹ́ẹ̀ni.
We will never go back.
Oh yes.
Oh, plenty enemy. Yeah. We are, we are, we are, we dey follow us.
Yes, kẹ́. Eh? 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 Àwa ò dẹ̀ gbọ́ kankan.
Ẹ jẹ́ ká kí ló ń worry yín? Ẹ jẹ́ ká farabalẹ̀.
We don't hear.
Joseph Alọ́ba ló ń kín lọ́wọ́. Joseph Alọ́ba ló ń bọ́ lọ́wọ́. Ó ní sẹ́ èmi ò ní gbà, àwa ò ní gbà, àfi kárí justice fún ìlérí Olúwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah, gbà.
Ètò kan ti gé wa létí lọ o.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó wà nílẹ̀ yìí, àfi ká gba justice plenty enemy.
Justice. Wọn àgbọ̀ kankan. Àwa ò gbọ́ kankan.
Yo, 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 yo.
Ijó ọlọ́mọ la fòwúrọ̀ wájó, ọjọ́ abiyamọ kò gbọ́dọ̀ tú.
Eh? Bẹ́ẹ̀ni.
Oh yeah,
Eh?
Abiyamọ ó gbọ́dọ̀ sọ ọ̀já, ṣùgbọ́n
yeah, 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 yeah,
Rárá o.
ṣàṣàǹbẹ̀lẹ̀ ó sọ̀já ẹ̀ nù.
yeah, yeah.
Eh?
Ṣàṣàǹbẹ̀lẹ̀ kòtò ìmùlẹ̀,
Í?
Yo, yo.
ṣàṣàǹbẹ̀lẹ̀ kòtò ayé, ṣàṣàǹbẹ̀lẹ̀ ó wo kòtò ọ̀run ó gbóyún wálé, ṣàṣàǹbẹ̀lẹ̀ ó wo kòtò ọ̀run ó gbé oyún wálé, ó bí kòtò ayé plenty enemy.
Hey! Bẹ́ẹ̀ni. Wo. Eh? Í? Mm-mm. Ha! Ìwọ ọmọdé yìí. Ìwọ ọmọdé yìí. Mi.
Ah, ah, àwa ọmọ ọ̀sán ayé, àwa ò ní gbà àti dúró ti bàbá Mohbad.
Wey dey follow us. Eh?
Bàbá Mohbad ó
Ta ló sọ pé
Bàbá Yorùbá.
gbọ́dọ̀ jàjàyè ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn abiyamọ wọ́n ti sọ̀já wọn,
Where are you? Come and
Yes kẹ́.
wọ́n ní àwọn ò ní fọ̀já sílẹ̀, wọ́n ti gé wa létí lọ. Plenty enemy.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Oh yes, o.
Yay.
Gbọ́ you know wetin you dey say?
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Pet Cage, wọ́n fún mi ní àsìkò wọn láti lè fi rap káwọn èèyàn mọ̀ wípé àgbà rapper wà nílé.
Oya aya Wunmi you say dem pé oya dey sing ọ̀pọ̀
Plenty enemy.
Yo, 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 yo.
Oh, yo yo, alákànní mi, má lọ bínú sẹ́.
All.
Àwọn màmá ló ń kín lọ́wọ́, àwọn màmá ló ń bọ́ lọ́wọ́.
Oh yes.
Oh, plenty
Bẹ́ẹ̀ni. Oh yes.
Yo, yo,
Enemy.
enemy. Oh, wey dey follow
yo, yo.
Wey dey follow us.
us. Àjẹkọ́ mú wá.
Àwa ò dẹ̀ gbọ́n kankan.
Even if I die minute.
Die minute.
Thank you so much, Mr. Petsketch, for this opportunity to showcase my talent as a rapper,
Ta ló sọ pé kò kẹ̀ ó ó pọ̀ pa?
Thank you so much.
rapper, rapper, rapper. Àwa ti rap fún yín. Mi ò tí ì lo turn tèmi o.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o.
Ó plenty, ó pọ̀ gan.
Ẹ̀yin bàbá wa, thank you so much for giving us the opportunity. Because abiamọ, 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 ẹ káre, ẹ ṣeun o.
Àwọn àgbà rápà.
Thank you so much, Mummy Olamide. Petket, thank you. Okay, this is what we're gonna do. Yes and amen. You want to say something? Don't sing. Yes and amen. Don't sing. Don't sing. Yes and amen. Don't sing.
Ó yẹ kẹ́ mọ̀ pé mood tèmi calm lálẹ́ yìí. Ó yẹ kẹ́ ti rí, ó yẹ kẹ́ ti notice. Tí ìbá ṣe bẹ́ẹ̀, àní sùn lálẹ́ yìí. Thank you everyone and good evening everyone. Firstly, I don't know, maybe we all noticed something. Okay, part of us that we were on the IG, I don't notice if we noticed that Baba was so tired. Ah, Ọlọ́run o. That man was so tired. You can see it in him. Tó bá jẹ́ èèyàn míì, ṣebí akọ̀ọ̀rà mú àwa nǹkan ṣe sọ̀rọ̀ fóònù yẹn ni wọ́n á dẹ̀ ni wọ́n pe bàbá kò lọ mọ́ kó sọdọ̀jọ́ mi, but he still rugged down, like he still tried his best. Ah, ìyẹn ni Yorùbá máa ń sọ pé ọ̀rọ̀ ọmọ lágbára o. Even ọmọ tún kú, ọ̀rọ̀ ọmọ sì tún continue. God, ah, gbogbo abiyamọ á jèrè ọmọ o. Abiyamọ tòótọ́, ẹ jèrè ọmọ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ dẹ̀ fìdí jóná náà tí yín bá yín ni mi ò ní nǹkan tí fẹ́ sọ sí yẹn o. Ẹ̀hẹ́n. And also Yorùbá ní pé tí oògùn ẹ̀ bá dá ẹ lójú, oògùn ẹ bódà jẹ́ oògùn ẹ̀ ní tó bá dá ẹ lójú, wàá fi gbárí. English people, let me translate am for you. Abeg, put on element o. Ẹ̀hẹ́n. Yoruba people talk say if your jazz sure you, if e sure you die, you go use am beat your chest, say e sure me, oya tell me, make I swear, I go swear. Baba said something. Baba said they should go back to that hospital wey dey carry Mohbad to say dem wan embalm Mohbad, wey dem reject Mohbad. Baba said that hospital get CCTV camera, that the evidence will be there. Tí Wùnmí ò bá tẹ̀lé wọn lọ bẹ̀, Ah ah, ẹ wo evidence yẹn. Baba said there is CCTV camera there. Ṣe bó sọ pé òun mọ nǹkan kan, wọn mọ̀ nípa wọ́n dé. The funniest thing was the way people are as in the way people are lambasting this man. Everything, all of them know. The silence. And Baba, Baba, you are still calling these people your friend. They are not your friend though. They are not your friend. People wey pikin kpai for their territory, for their domain. People wey Mohbad kpai for their hand, ọwọ́ wọn ni Mohbad kú sí. All of them were silent when all the world, in fact, out of 100%, àwọn èèyàn 98, Baba, they chastise you, they lambasted you, many people cursed you. I was one of them because I was so pained that irú bàbá ò lè blah blah blah. And these people wey mo kpai for their hand, wọn ò sọ̀rọ̀ ńgbà yẹn, bàbá. These people no talk. They were enjoying the music bí everything ṣe shift sórí yín. Ṣebí they were saying it was Naira Marley and Sam Larry. When the whole world were now calling you out, Baba, why don't they come out for you? Why don't these people come out for you and say, "Ah, Baba knows nothing, no, Mohbad has already kpain before Baba come"? Why don't they come out for you? They don't. Baba, they are not your friend, they are your enemy. Wọ́n fẹ́ mú yín kúrò lọ́nà ni. That is the fact. Because tí wọ́n bá kí ń ṣe ọ̀tá yín, tí wọ́n bá kí ń ṣe ọ̀tá yín, when this whole thing was unfolding, tí ayé ń fi orúkọ yín, tó ń forúkọ yín gba nǹkan burúkú, they will stand in gap for you, including Karimo, Karimo alábẹ́rùn bí omi pọ̀nmọ́, Karimo ọlọ́wọ́ jíjó bí bọ̀ọ̀lẹ̀, Karimo elétè jíjó bí bọ̀ọ̀lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dẹ̀fà náà, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. Karimo alábẹ́rùn bí omi pọ̀nmọ́.
Mommy Jokem, ẹ ṣí camera. Mommy God's love, everybody, let's open our camera this night.
Ẹ
Thank you so much. Yes and amen. Let's have you.
ẹ So Karimo was lying on top that Baba.
Let's have you.
"I called Baba for 3 hours. I called Baba for 3 hours." Pastor kini? Tó bá ti dìgbà pé kéèyàn gbàgbàkúgbà yẹn, people will say you are a pastor. Ṣé pastor lọ ní kó wá kú ni? Should pastor that ọmọ pastor just died, should pastor not now die too tẹ̀lé ọmọ ẹ̀ torí pé ó jẹ́ pastor? Ṣé mọ̀ pé during that period wey these people were naming that baba different name, Ikorodu people, Ikorodu boys, they are ready to leash that baba. They are ready to find that baba. Baba have to run comot for house. Ṣé na pastor suppose die ni? Ṣé kò yẹ kí pastor jèrè ayé tiẹ̀ ni? Eh? Ẹ jáde, these people don't come out for you. So baba, ẹ má sọ pé ọ̀rẹ́ yín or they are your people. They are not your people, they are your enemy. They are your greatest enemy. Karimo said, "I was on phone with you for 3 hours. I was begging that baba." Eh? Ìyẹn wà ń bẹ̀. Now, Baba said, "I don't ask for too much o." We all hear that. Baba said just kí ló pa ọmọ mi? Baba ní kí ló pa ọmọ òun was the question. And ṣé ìtọ́ tún gbélẹ̀ fún mi tó sọ pé ọmọ ọmọ mi yìí, I hope kò ní di ọ̀la someone else will now come and claim him. That is not too much. Baba just want to be double sure. When you do the DNA and I have the results, nobody will ever come tomorrow to come and claim the child. That was what Baba was asking for. Ẹ̀yin Wunmi team, I saw your post o. I saw your post. We saw it where you people go and bring you went to go and bring Mohbad and Wunmi message. Your baby is craving for shawarma and cold stone. Àbí kí ni baby ń crave for nínú oyún? Ẹ lọ ń gbé yẹn jáde. Wọ́n ní kẹ́ ṣe DNA, ẹ̀ ń sá kiri. Ẹ lọ ń gbé chat Mohbad àti Wunmi jáde. Ẹ mo ṣe bí Mohbad sọ pé Wunmi was saying my baby was craving for shawarma, buy it, send me money. Ṣebí that is it. If you sure, ẹ lọ ṣe DNA. Gbogbo ìtẹ́ ìgbéjáde yẹn kò jáwó rárá. It's not as in kò wọnú ẹ̀, kò gel. You people just need to stop that. Ẹ lè sọ pé kọ̀gá yín lọ ṣe DNA, ẹ̀ ń change narrative, ẹ̀ ń try láti buy his public party. Ẹ rí pé ẹ ti tẹ́. People don't pay attention to that again. Kò jẹ́ wá mọ́. Ẹ lọ ṣe DNA. Ok, àti gbà Mohbad ló bí, Mohbad ló lọ́mọ. Ẹ lọ ṣe DNA. Ẹ jẹ́ ká tóbi dọ́bí sure láyé wá sí, torí it will now be tomorrow now, that man wey no get anything now, tomorrow they will still come back. Wọ́n á sọ pé wọ́n fẹ́ gbọ́ ọmọ kan. Bàbá ò ní ní sèmọ́, wọ́n máa ti sin Mohbad ńgbà yẹn. So kó má bàa sí yẹn, to avoid story that touches the heart, DNA should be done. Also, I am very happy with àwọn callers. A mọ̀ pé Instagram people, they are dullard. Ọpọlọ wọn ó ti yòrò. Most of them ò ní brain. They are always behind. They are always behind. And me, kò dùn mí fún wọn, but I'm so happy today. The callers, Àwọn tó kọlu bàbá, ẹ ṣé o, ẹ kú question òpònú yín o, torí ẹ kú látọjọ́ yìí, ẹ sì láyé látọjọ́ yìí, àwọn oníranù. But thank you, baba give you as you want am. That is the power of consistency. Baba has been saying the same thing. Bàbá ṣì tuntun sọ náà, bórí yín ṣe kú tó, a mọ̀ pé bàbá la orí yín náà ká kó sínú ẹ̀ náà. You people will still come tomorrow, you will still be asking, why did you rush to go and bury your child? Àwọn ọ̀dẹ̀, àwọn mùmú, àwọn dìdìrín, àwọn dìdìrín datọ́, àwọn sùrẹ̀gbẹ̀nà pákó láti last year. Question yẹn láti last year, ẹ fast, ẹ pass, ẹ fail, ẹ kúrò lójú kan, ojú kan lẹwà bí omi adágbórí yín ti burú. Ọwọ́ awí tó wọ́n wọ̀nyí lé pé wọ́n ń dùn yín, kò yẹ kó dùn yín náà. Ẹ stupid ni wọ́n ní tí ọmọ kékeré bá ti ya ìgbẹ́ burúkú, a máa fi èṣù burúkú, a máa fi nu ìdí ẹ̀. Question òṣì lẹ́bẹ̀rẹ̀ yẹn tó lẹ́ lọ́ ṣe ń fi èṣù burúkú nù yín dì because ẹ ní brain, ẹ ní brain. Now, last one.
I mean, like,
Now to round up, to round up.
Okay.
Ẹ má bínú, ẹ má bínú. Now to round up, Baba said it earlier ipe wo kọ́nà, ah, mo ma nínú gbogbo ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ yẹn máa ń dùn mí mọ́ mi nínú tí bá ti gbọ́.
Yeah.
Bàbá said kọ́nàkọ́nà pọmọ ẹ̀gà, ìjà ń bọ̀, ìjà òìdè. Ẹ wo, ẹni pé mo grant interview àbí ẹ tí rí kankan, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wo, mo mọ̀ sí pé Wùnmí àti ìyá Mohbad ẹ̀ tí lè jáde báyìí, ẹ ní láti lọ ka script dáadáa, tó tẹ bá jáde ẹ máa ṣì sọ as usual. Ẹ lọ ka script yìí dáadáa, tẹ bá jáde náà ẹ sì máa tún fọ́nbù. Ẹ̀yin náà ẹ jáde o, ẹ bẹ̀rẹ̀ sí ní interview báyìí, ẹ gbogbo yín, gbogbo ìdílé Alọ́ba àti ẹ̀yin Adébánjọ, ẹ bẹ̀rẹ̀ sí ní grant interview. A fẹ́ máa ráṣìírí yín, consistency yín látọjọ́ yìí, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní rí bí ẹ ṣe ní máa ṣe sọ, a fẹ́ rí.
Inactivity.
Kọ́nàkọ́nà pọmọ ẹ̀gá o.
Inactivity. Tap on the screen, please. I'm seeing inactivity here. Please.
Ẹ jọ, ẹ tap o.
Please tap on the screen.
Kọ́nàkọ́nà pọmọ ẹ̀gá o, ìjà ń bọ̀.
Let's tap on the screen, please. Let's tap on
Ẹ power tap, ẹ jọ, ẹ ní dààmú o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Kọ́nàkọ́nà pọmọ ẹ̀gá o, ìjà ń bọ̀, ìjà òde. Bàbá ò ti bẹ̀rẹ̀ interview èní ni mo ṣẹ̀ṣẹ̀ rí pé yes, ah, definitely before baba can utter that statement pé wo, ẹ sọ pé mo ń grant interview àbí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Now I can see it in baba. Baba just started. Baba is as in is fully in charge. Egungun baba lè bọ́ ṣe rẹ̀ wọ́n tó. Baba said, wo, ẹnu yẹn á fẹ́ kán, ẹ̀mí yẹn á ṣe solo. Wo, ẹ gbà ọ̀rọ̀ ẹnu yìí, ọ̀rọ̀ ẹnu òun yìí pé ẹ pa ọmọ òun, ẹ tún fẹ́ di òkú ọmọ ẹ fẹ́ di lòun lórí. Wo, ẹ sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ nílé ayé yín, tẹ bá ti ń pààyàn, ẹ tún ní pààyàn mọ́. Nílé ayé yín, tẹ bá ti ń pààyàn, ẹ̀rù á máa bà yín láti pààyàn. Ẹ̀mí èèyàn tẹ́ lè dá, ẹ ní lè gbà mọ́ láyé láyé yín, ní ayé yín ẹ ní ṣerú ẹ̀ mọ́. I yield my mic bí àṣà ìyá mi Crunchy Queen, àwọn olófo.
Thank you so much. Yes, and amen for that one. I don't even know the angle I'm going to pick from, but everything that you said. God's protection, just God's protection, Please.
The ordinary senator, please, please. After you have said all what you want to say, finish. Please, just borrow me 1 minute, please.
I yes,
Borrow me 1 minute. I will return it. I will return it.
God's protection, that's no problem. Every of your comments in the comment section, I'm seeing them and I will attend to everything. You understand? Don't worry. Yes, and amen. Thank you so much. Let me quickly go to Mommy Goslov. She's here to give a submission. And Mommy Goslov, let's make it short. Then we'll give God's protection 1 minute. Then we'll go and dance. That's why I want us to open our camera.
I just Ẹ wo, mo fẹ́ sọ bọ́ǹbù orin kan ni.
Mommy Goslov, let's
Baba no go gree on else tó bá gba justice.
Bàbá.
Ẹ̀ẹ́ tí rí kankan o, mo bá sọ
Yẹn ò lọ, ohun yẹn ò lọ. Bàbá no go gree
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ fún yín, ẹ jẹ́ fún yín, ẹ jẹ́ fún yín jẹ, ẹ jẹ́ fún yín jẹ, mo lóhùn yẹn, mo lóhùn yẹn, mo lóhùn yẹn.
unless tó bá gba Ayé ayé bàbá no go gree unless tó bá gba justice.
Baba no go gree unless tó bá gba justice. Bàbá
Ẹ ní sùúrù náà, ẹ dá orin mi padà fún iṣẹ́ ilẹ̀ lórí ni.
Ah, ó ti wá tó díẹ̀ báyìí.
Ẹ ní sùúrù náà. Baba no go gree on else tó bá gba justice. Ṣẹlẹ̀ onígbọ́, mo bá sọ fún yín, ó ní kẹ́ má pa òun, ó ní tẹ́ bá pa òun o, ẹni ṣerú ẹ̀ mọ́, ṣùgbọ́n etí yín di, àmọ́ etí yín di. Baba no go gree on else tó bá gba justice. Ó yá, ẹ má gbé, ẹ má gbé, ẹ má gbé bẹ́ẹ̀ yẹn, mo fún yín, ó yá, ẹ má gbé, ẹ má gbé.
Ẹ jẹ́ kí Yes and ẹ jẹ́ kí Yes and Amen gbé bẹ́ẹ̀ yẹn.
Ọmọ tó kẹ́.
Okay, yes, and amen. Wọ́n ní kẹ́ gbé o.
Version wọn yẹn ó dùn. Yes and Amen.
I need.
Ọmọ Jokem, ọmọ Jokem, at this moment, fi wálẹ̀ o, fi wálẹ̀ o.
Please, ladies and gentlemen, Hold on for me, please. Pet Cage, my please, ladies and gentlemen, please help me follow Pet Cage. He's here. Help me follow him so that he will be able to come on camera. Help me follow him. Thank you so much for doing that for us. We are one big family. So, ladies and gentlemen, in the absence of any other submission, can we just go ahead and have a little nice time On this platform today, as we do every Friday. So let me just go ahead and play this music to celebrate the energy that God granted Baba Mohbad today. I'm coming, I'm trying to adjust something. Da, da, da. Yeah. Thank God it's Friday. So we're starting with this music.
Ilé mọ ṣáta. Let them see.